Ààrẹ Tinubu ó ti báwọn olórí àwọn òṣìṣẹ́ ṣèpàdé o. Kí ni ìpàdé bá dé, kí làbá bọ̀? Ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí. Ààrẹ Tinubu ó bá àwọn ẹgbẹ́ olórí òṣìṣẹ́. Ẹ rí i pé ìfẹ̀hónúhàn tó lágbára ó wáyé lónìí. Ààrẹ Tinubu ti wá bá wọn ṣe meeting. Kí làbájáde meeting? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yẹ ìyẹn mọ̀ ká lọ. Ẹ rí i wípé láàárọ̀ kùtùkùtù òní ní gbogbo agbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n dìde o, tí wọ́n ń fẹ̀hónú olómi gbígbóná hàn wípé a ní gbà, ìyà ń jẹ àwọn, ebi ń pa àwọn, owó oṣù, gbogbo nǹkan wọn gógó, ìjọba ò fowó wọn ò fi lé nǹkan, wípé n ti ń ṣẹlẹ̀ nígboro pé kò bọ́ sí o. Tó sì jẹ́ wípé àwọn òṣìṣẹ́ wọ́n jáde lógún lógún, wọ́n jáde lọ́gbọ̀n lọ́gbọ̀n, látàrí wípé wọ́n ní n tíjọba ṣe ò táwọn lọ́rùn. We no go gree, we no go gree, òun la gbọ́, òun láriwo tí wọ́n ń pa o. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, fọ́nrán yẹn náà lẹ́rọ̀rá ń wò yẹn o. A ti rí wípé àwọn olórí àwọn òṣìṣẹ́ wọ́n ti lọ bá ààrẹ Aṣíwájú Tinubu ṣèpàdé nínú ìlú Àbújá, l'Aso Rock. Kí wá ní ìpàdé? Kí ló dálé lórí? Àwọn èèyàn wo gan ló wà nínú?
Okay. So did you meet with the president?
Yes, we met with him.
Okay.
And, The issues are the same issues that led to the protest today.
What were the issues?
And he has expressed his position, made some commitment, which we are taking side by side with what the National Assembly said, the Senate said, and we're taking it back to the office with our colleagues there to review it and release a document on our next line of action.
So the commitments he made, are they different from the one he did during the broadcast?
We have gone deeper into them. The brokers are broader issues, but there are one or two things that need immediate attention. Well, I don't know where the camera is. That need immediate attention. No one person can call it off. That's why I say we have to go back to the office so that they will look at it, the EXCO looks at it before they come up. And by tomorrow, the NLC will have equally their next meeting to look at a bigger picture.
Did the president tell you to suspend the protest?
The president is a pro-democratic activist, so he understands protest.
All right. Thank you, sir.
Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà ti gbọ́, ẹ ti gbọ́. Àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi oríṣiríṣi, àwọn èrò làwọn èèyàn ti ń sọ o lórí ìpàdé tí wọ́n bá ààrẹ Tinubu ṣe lónìí nílùú Àbújá. Kí wá ní ó jábàájáde ìpàdé tí wọ́n sì ṣe lónìí yìí? Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́, Joe Ajaero, ó wà ńbẹ̀, òun lẹ ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yẹn. Bákan náà, ẹni tó jẹ́ ti TUC, ìyẹn Trade Union Congress, ìyẹn náà wà ńbẹ̀ o, ó wà lára wọn. Òsífò, wọ́n jọ ṣe ìpàdé ni, ìyẹn Festus Osifo, wọ́n jọ ṣèpàdé ni. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé, gbogbo wọn ló wà ńbẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fárí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Délé Aláké, gbogbo wọn ni wọ́n jọ wà ńbẹ̀. Kí sì làwọn aráàlú àtàwọn òṣìṣẹ́, kí ni wọ́n faríya fún wọn? Tí wọ́n ń ké náà ni wípé we no go gree o, ẹ gbé owó epo ẹ̀sùn òkè, ẹ wá ní ká dákẹ́, ká mọ́ sọ̀rọ̀. Wọ́n ní we no go gree, ariwo tí wọ́n ń pa. Kódà ń bí ọ̀rọ̀ lè dé lu Àbújá lónìí, géètì National Assembly, ńgbà tí wọ́n ní wọn ò tètè sílẹ̀kùn fún wọn, wọ́n ṣe kíni? Wọ́n já wọlé. Ṣùgbọ́n kí wàá ní ìpàdé tí wọ́n bá ààrẹ gangan ṣe? Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ yẹn. Ó láwọn ń padà lọlé, ó láwọn ò call strike off o. Ṣùgbọ́n oríṣiríṣi èrò làwọn èèyàn tí wọ́n ń fi hàn wípé ẹ̀ sáwọn òṣìṣẹ́ yìí, sáwọn olórí àwọn òṣìṣẹ́ yìí, ṣé wọn ní padà jọwọ́ lẹ̀ tí nǹkan bá dápò wọn? Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ẹ mọ comment o. Wọ́n ní ṣé wọn ní ju ọwọ́ lẹ̀ pé tán bá tarí kúdí àpèkánukò, bí wọ́n bá tarí ẹ̀ sápò wọn àbí s'account wọn tí ń mí ń bẹ̀, ṣé wọ́n ò rántí àwọn tó kù mọ́? Ṣé kì í ṣe tara wọn nìkan ni wọ́n mọ̀ dù? Ẹ̀yin èèyàn mọ̀ comment. Ẹgbọ́n, so possible pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí? Àwọn kan sọ pé à láyé Jònà wọ́n ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ, wọ́n padà succumb ni. Ẹ gbọ́, ṣé wọ́n succumb lọ́tẹ̀ àbí wọn ò ní succumb? Ẹ jẹ́ àjọmọ̀ wò. Ẹ̀yin èèyàn, ẹ máa share, ẹ máa pín. Ẹ ohun tó sàṣì wà ńlẹ̀ báyìí, n tó lórí àwọn òṣìṣẹ́ sọ ni wípé kò sí ìpadà sẹ́yìn o. Ó ní lọ́la àwọn ò bá àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn, àwọn ò bá wọn ṣèpàdé.
Ohun táwọn bá bọ̀ lọ́dọ̀ ààrẹ, àwọn ò fi ṣe kíni, àwọn ò fi tó wọn létí wípé bí ọ̀rọ̀ ti ń lọ nìyí. Ṣùgbọ́n ariwo tí gbogbo aráàlú ń pa ni wípé ebi ń pa wọn, gbogbo nǹkan gbówó lórí, ní tó yẹ kíjọba ó ṣe wọn ò ṣe é, pé refinery rèé, ó yẹ kí wọ́n ṣe yẹn, wọn ò kàn tiẹ̀ mẹ́nubà. Ẹ wá lẹ fẹ́ mọ́ pín palliatives, ṣé palliatives lẹ fẹ́ mọ́ pín un so ní permanent solution sí ṣòro? Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé ọ̀rọ̀ ìjọba kò sí solution kankan sí ní tó wà ńlẹ̀ yìí. Ẹ gbọ́, ṣé solution wà ńlẹ̀ àbí ò sí ńlẹ̀? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, oríṣiríṣi àwọn èèyàn náà ti ń pariwo wípé kò tí nǹkan tí ìjọba yìí fẹ́ ọ́fà. Ẹ gbọ́, sówó àbí òwà? Ẹ mọ́ comment, ẹ mọ́ share. Ẹ mo ní kèmí ó sáré mu wá fẹ́yìn èèyàn ni o, níbi tọ́rọ̀ àwọn protest àwọn òṣìṣẹ́ níbi tó dé dúró, ibi ọ̀rọ̀ dé dúró. Ṣe bẹ́ẹ̀ rí kíákíá làárẹ̀ pè wọ́n tí wọ́n sáré bá wọn ṣèpàdé, wọ́n sáré bá wọn ṣèpàdé. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ kan tí ẹ̀ yarí, wọ́n lẹ́ni tó jẹ́ secretary to the federal government wípé òun ni wọ́n kọ́kọ́ yàn kó mọ bá wọn ṣe meeting. Ṣé ẹni tí ò ráyè tàwọn ni kó mọ bá wọn ṣe meeting? Ẹ gbọ́, kí ni yóò jábàá jáde? Ẹ̀yin èèyàn máa bá ń ṣíà ẹ̀. Ààrẹ Tinubu ó ti bá wọn òṣìṣẹ́, ó ti bá wọn ṣèpàdé, kí ló jábàá jáde? Òun rèé, ẹ máa wò, ẹ máa pín kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ yóò bá ti follow, ẹ má gbàgbé ẹ follow. Bó bá jọ orí fi YouTube náà ni, ẹ follow wa ń bẹ̀ kẹ́ lè mọ gbádùn àwọn update tuntun tuntun tá a mọ̀ mú wa lóòrèkóòrè. Ẹ wò ó, mo ní kí n sáré gbé yín débẹ̀ lọ́wọ́ kan lọ́wọ́ kan lóníbélé ń já ni. Bí tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tiwa sẹ́, à ní jẹ́ kójú yín ó fọ̀, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ ẹ ní àwọn ìlú wa. Ibi tá a rí eléyìí mọ́ rèé, tó bá tún dìgbà míì, bí tuntun bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mú wá fẹ́yìn èèyàn wa o. Ẹ wò ó bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń.